Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ̀dààmú rẹ̀ yín kiri. Kásílẹ̀ bá wáńgẹ́lì, hallelujah lọ́jọ́ náà. Kásílẹ̀ bọ́ sínú ayọ̀ Olúwa. Dààmú sọ fún bàbá. Àwa máa rí dídílé kábíyèsí. Jèhófà mímọ́ jọ̀wọ́ má ṣe lé mi lọ́dọ̀ rẹ̀. Nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí n lè débẹ̀. Nítorí Jésù bọ̀ wá láti ṣe ìdájọ́ ayé, yóò sì ká wọn àyànfẹ́ lọ sọ́dọ̀ Bàbá lókè. Àwọn sì bá wọn áńgẹ́lì hallelujah. Dààmú sọ, dààmú sọ, dààmú sọ. Bàbá. Àwa máa rí
dídí kábíyèsí.
Kábíyèsí.
Ọjọ́ agbára náà tí ọ̀sán dòru. Látọjọ́ mímọ́ kalẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wòkè lulí. Wòkè lulí. Àwọn ẹyẹ wòkè lulí. Lulí, lulí, lulí. Lulí ọ̀rẹ́ ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wòkè lulí. Oṣù. Oṣù kẹta ọjọ́ 29, ọdún 1947. Iye ìṣẹ̀lẹ̀ lákòókò 3 ọ̀sán, ọ̀rẹ́ ti dé ọjọ́ kan. Èyí, èyí, èyí ló kọ́ ìgbẹ̀yìn. Ọjọ́ kan lẹ́gbẹ̀rún. Iye, iye, iye lòun náà ń ké. Ìjọ mímọ́ Celestial. Ìfẹ́, ìfẹ́ lòun náà ké. Ẹ jẹ́ ká ló fẹ́. Gẹ́gẹ́ bí mímọ́ ti wí. Orí tí kìíní, orí kẹtàlá. Ìfẹ́ lòun náà kọ́ wá. Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní. Títí lọ ìparí rẹ̀. Orí tí kìíní, orí kẹtàlá. Ìfẹ́ lòun náà kọ́ wá. Bàbá. Ní wákàtí. Gbèsè ọwọ́ rẹ̀ ga. Kí gbogbo ayé lè mọ̀. Bẹ́yìn lè rán wa níṣẹ́. Lásán. Láyé ń gbé ogun. Wákàtí náà lè yóò wá rírì. Lábẹ́ agbára mímọ́. Jésù. Ogun ọ̀run ẹ̀yà wọlé.
Ogun ọ̀run ẹ̀yà wọlé, àríra, àríra, ogun ọ̀run ẹ̀ sọ̀kalẹ̀ tìrẹ. Ogun ọ̀run ẹ̀yà wọlé, àríra, àríra, ogun ọ̀run ẹ̀ sọ̀kalẹ̀ tìrẹ. Wá gbé mi wọ ọmọ Ọlọ́run, ìtànṣán oòrùn tó mọ́lẹ̀ róró, bí agbára rẹ̀ dì mí lámùrè, rán mi níṣẹ́ sórígun mẹ́rin àgbáyé. Wá gbé mi wọ ọmọ Ọlọ́run, ìtànṣán oòrùn tó mọ́lẹ̀ róró,
Bí agbára rẹ̀ lèmi lọ́kùnrin rán mi níṣẹ́. Ó ní Jésù ti jọba. Jésù ti jọba. Aráyé fẹ́,
Aráyé kọ̀, Jésù ti jọba.
Lò. Mo ní gbogbo agbára ní kẹ́ lò ó. Ní kẹ́ fi bá mi ṣe. Káyé lè mọ̀ pé mo lọ́lúwa. Gbogbo agbára ní kò lò, ní kẹ́ lò ó.
Gbogbo agbára ni ó lò.
Ó yá ló láyé mi.
Fi bá mi ṣe.
Ó yá bá mi ṣe o.
Káyé lè mọ̀ pé mo lọ́lúwa. Gbogbo agbára ni ó lò.
Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá lọ́wọ́ rẹ̀. Ọlọ́wọ́ ńlá o.
Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá lọ́wọ́ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá.
Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá o, bàbá lọ́wọ́ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá o.
Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá lọ́wọ́ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá.
Oníṣẹ́ ńlá, oníṣẹ́ ńlá, bàbá ṣiṣẹ́ rẹ̀ o. Oníṣẹ́ ńlá o.
Oníṣẹ́ ńlá, oníṣẹ́ ńlá, bàbá ṣiṣẹ́ rẹ̀ o. Oníṣẹ́ ńlá.
Ó ní kí ló lè ṣe Ọlọ́run mi, kí ló lè ṣe? Ó ní kí ló lè ṣe Ọlọ́run mi, kí ló lè ṣe? Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run, kí ló lè ṣe? Bàbá, kí ló lè ṣe?
Ọlọ́run mi, kí ló lè ṣe?
Mo ní ẹ̀ka
Jòkè lọ, Ọlọ́run mi, ẹ̀ka jòkè lọ.
Ẹ̀ka jòkè lọ,
Ọlọ́run mi, ẹ̀ka jòkè lọ. Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run, ẹ̀ka jòkè lọ. Ẹ̀ka jòkè lọ, Ọlọ́run mi, ẹ̀ka jòkè lọ.
Ó ní kí lorúkọ rẹ̀?
Ìyanu, ìyanu.
Kí ni iṣẹ́ rẹ̀?
Ìyanu, ìyanu.
Kí lágbára rẹ̀?
Ìyanu, ìyanu.
Kí lọ́wọ́ rẹ̀?
Ìyanu, ìyanu.
Kí lorúkọ rẹ̀?
Ìyanu, ìyanu.
Ó kí ni iṣẹ́ rẹ̀?
Ìyanu, ìyanu.
Ọba tó lajú afọ́jú.
Ìyanu, ìyanu.
Ọba tó jí òkú dìde.
Ìyanu, ìyanu.
Ó yá kí lágbára rẹ̀?
Ìyanu, ìyanu.
Kí lorúkọ rẹ̀?
Ìyanu, ìyanu.
Ó yá kí ni iṣẹ́ rẹ̀?
Ìyanu, ìyanu.
Kí lágbára rẹ̀?
Ìyanu, ìyanu.
Sọ wípé òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀. Òkùnkùn kò lè borí òṣùpá.
Ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ọba ìjọ mímọ́. Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀. Òkùnkùn kò lè borí òṣùpá. Ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ọba ìjọ mímọ́.
Ó ní ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là. Yé! Ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là. Gbogbo ọ̀nà mi táyé sí bí o yóò là kedere. Ọ̀nà ayọ̀ tó bá fọwọ́ bò yóò là gbangba. Tètè tètè dá wa lóhùn Olúwa wa. Tètè tètè dá wa lóhùn Olúwa wa. Bí a bá ké pè ọ́ ní kọ̀kọ̀ ní ẹ̀rù, wọ́n ràn wá lọ́wọ́ lásìkò yìí ọba wa. Ìwọ nìkan láwùn gbẹ́kẹ̀lé Olúwa wa. Ó ní
Máa ṣẹlẹ̀.
Ó ní
Ìyanu tójú àrí. Ìyanu tẹ́tí ẹ̀kọ́. Ìyanu tẹ́nu àsọ. Máa ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀.
Tètè sọ sí ẹ,
Ìyanu máa ṣẹlẹ̀.
Nínú ayé wa.
Ìyanu máa ṣẹlẹ̀.
Lágbára Olúwa.
Ìyanu máa ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀ ó.
Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí.
Ojú wa rí.
Ìyanu tẹ́tí ẹ̀kọ́. Ìyanu tẹ́nu àsọ. Máa ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀.
Sọ wípé Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Tani o?
Ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run,
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni a fi ọpẹ́
wa fún.
Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ ti rìn kọjá láàrin wa. A fògo fún yín nítorí pé ẹ tún rìn kọjá lẹ́ẹ̀kan sí i. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, ìní náà lè ní ẹ ṣohun tuntun láyé wa lénìí. Gbogbo ẹ̀mí tó ń tako iṣẹ́ ìyanu Ọlọ́run, ó yá, ẹ jáde lórúkọ Jésù. Ẹ̀mí ìgbàbọ̀dì, ẹ̀mí ìdáyàfò, ẹ̀mí ẹ̀rù, ẹ̀mí ẹrú, ẹ jáde lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí àìsàn, mo pálásẹ, ẹ jáde, ẹ jáde lẹ́nìí. Ẹ bá wa sọ̀rọ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti èní. Mo gbàdúrà pé Ọlọ́run tí mo ń bá ní ṣe yóò ṣe tiwa láṣepé. Tí ẹ bá rántí, kí ohun gbogbo kí ó dákẹ́, ẹ má ṣe nǹkan kan tá a bá ti ń wàásù, gbogbo tí ẹ bá ń ṣe, fi sílẹ̀. Tí ẹ bá rántí, láti bí ọ̀sẹ̀ 3 ni mo ti ń bá ẹ sọ lórí iṣẹ́ ìyanu. And then lénìí, màá tún bá ẹ sọ lórí iṣẹ́ ìyanu. Mo dẹ̀ mọ̀ pé ìyanu yẹn yóò kàn yín lórúkọ Jésù. Lénìí, mo bá ẹ sọ lórí oníṣẹ́ ìyanu ti dé. Kí lorúkọ rẹ̀? Sọ pé oníṣẹ́ ìyanu ti dé. Sódé sáyé rẹ, sódé sórí iṣẹ́ rẹ, ṣé ó dé sórí ọmọ rẹ? Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé Jésù oníṣẹ́ ìyanu ti dé. Wọ́n máa ń sọ, àwọn èèyàn máa ń gbọ́, ṣùgbọ́n kò ṣẹlẹ̀ rí láyé ẹ. Èní ni ó ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀ láyé ẹ rí, ṣùgbọ́n kò ṣẹlẹ̀ mọ́, yóò tún ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Jésù oníṣẹ́ ìyanu ti dé. Jẹ́ ká wo ìwé ìhìnrere Jòhánù orí 1. Jẹ́ ká wo ẹsẹ̀ 32, 32. Mo fẹ́ rán yín létí kí a tó lọ bí tí a ń kà. Mo fẹ́ rán yín létí gbogbo ẹ̀kọ́ tí a ti kọ́ láti bí ọ̀sẹ̀ 2, èní lọ́sẹ̀ kẹta. So yóò lè yé wa, á lè ráyè rí tàwa ṣe mẹ́. Ìrètí Jòhánù Orí 1 ẹsẹ̀ 32. Jòhánù jẹ́rìí, ó sì wí pé, mo rí ẹni tí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá bí àdàbà, ó bà lé. Ẹsẹ̀ 33. Èmi kò mọ̀, ṣùgbọ́n ẹni tí ó rán mi, ta ló rán? Ta ló rán? Láti fi omi bamtisí, òun náà ni ó wí fún mi pé lórí ẹni tí ìwọ bá rí tí ẹ̀mí sọ̀kalẹ̀ sí tí ó sì bà lé, òun náà ni ẹni tí a fi ẹ̀mí mọ́ bamtisí. 34. Ẹ̀rí rere, ẹ̀rí ayọ̀, ìdánilójú lórí nǹkan tí à ń wá tàbí tá à ń retí. Ìyanu tí a fẹ́ rí, èmi ti rí. Sọ bẹ́ẹ̀. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé mo ti rí i. Mo ti rí Jésù oníṣẹ́ ìyanu. Jòhánù Bàǹtísí lọ́kọ́ jẹ́rìí pé èmi ti rí i. Ẹni tí a jẹ́rìí pé èyí ni ọmọ Ọlọ́run. Nígbà tí a bá ń wá ìyanu, ìyanu ò kì í ṣe magic. Ìyanu máa ń pẹ́ títí láyé èèyàn ni. Ìgbà tí a bá ń wá ìyanu, ẹni ìyanu ló lè fún wa ìyanu. Jésù lẹni ìyanu tó lè fún wa ní ìyanu. Ẹni ìyanu ló lè ṣe wá lóore tí ò ní tán. Jésù lẹni ìyanu. Verse 43. Ní ọjọ́ kejì, Jésù fẹ́ láti jáde lọ sí Gálílì. Ó rí Fílípì. Àwọn ẹni ìyanu máa ń ríra wọn. Àwọn alábòsí náà máa ń ríra wọn. Àwọn ọlọ́rọ̀ ẹ̀yìn máa ń ríra wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn èèyàn gidi máa ń ríra wọn. Sọ pé mo fẹ́ rí ẹni ìyanu lónìí. Ó rí Fílípì, ó sì wí fún un pé máa tọ̀ mí lẹ́yìn. Verse 45. Fílípì sì rí Nàtánẹ́lì. A pe Fílípì, a rí Fílípì. Fílípì náà rẹ́ lòmíì. Ó pe Nàtánẹ́lì pé Nàtánẹ́lì, èmi ti rí Jésù. Ó sì wí fún un pé àwa ti rí i. Ẹni tí Mósè ń sọ nínú òfin àti àwọn wòlíì ti kọ̀wé rẹ̀, Jésù ti Násárìtì, ọmọ Jósẹ́fù. Wo bí kíní ẹ̀ ṣe ń kọ́ra wọn. Ìyanu ń kọ́ ìyanu, ìyanu ń wá ìyanu. Tó o bá jẹ́ ní ìyanu, wà ní àwọn ọmọ ẹ̀yìn ìyanu. Tó o bá jẹ́ ní ìyanu, wà á máa bẹ́ẹ̀ ní ìyanu pàdé. Wo ohun tó ń ṣẹlẹ̀ níbí. Jésù rí Fílípì, Fílípì ní Nàtánẹ́lì. Because ó ti rí ìyanu, ó fẹ́ fi ìyanu àwọn míì tó bá rí. Ó fẹ́ sọ nípa ìyanu fún ẹlòmíì tó bá rí. But lénìí, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ rí ìyanu tòótọ́ mọ́. So wọn ò lè sọ fún ẹlẹgbẹ́ wọn pé ká lọ, èmi ti rí i. Ohun tí mo rí òkodoro ni. Ohun tí mo rí nǹkan ńlá ni. Ohun tí mo rí ọ̀nà ńlá ni. Àwọn ẹni ìyanu, wọn ò kì í wò ó báwọn èèyàn ṣe ń wò ó. Wọn ò kì í ronú báwọn èèyàn ṣe ń ronú. Wọ́n máa ń ronú bí Ọlọ́run ṣe lè ronú. Wọ́n máa ń wà bí Ọlọ́run ṣe lè wà. Wọ́n máa ń sọ̀rọ̀ bí Ọlọ́run ti lè sọ̀rọ̀. Nathanael sì wí fún un pé 46. Ohun rere kan a lè ti Násárìtì jáde. Fílípì sì wí fún un pé wá wò ó. Ó ti rí bí wọ́n ṣe ń tẹ̀léra wọn. Ọlọ́run tó fẹ́ connect ẹ mọ́ ìyanu, ó ti délé nìí. Ọlọ́run tó fẹ́ bọ́ ọ pàdé tí ó mú aláàánú tí ó mú abẹ́, ó ti délé nìí. Verse 47. Jésù rí Nàtánẹ́lì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Jésù lọ́kọ́ rí Nàtánẹ́lì, ẹni ìyanu ti rẹ́ ẹni ìyanu. Fọ̀rẹ́ rẹ hàn mí kí n lè mọ irú èèyàn tó jẹ́. Àwọn ọ̀rẹ́ tẹ́ ẹjọ́ ń ṣe patí kiri. Àwọn ọ̀rẹ́ tẹ́ ẹjọ́ ń mọtí kiri. Àwọn ọ̀rẹ́ tẹ́ ẹjọ́ ń mu sìgá.
Àwọn ọ̀rẹ́ tẹ́jọ́ ń kẹ́gbẹ́ àgbèrè. Ṣé ìyanu leléyìí? Ṣé o lè rí ìyanu ń bẹ̀ sá? O ò lọ́rẹ̀ẹ́ nínú tọlọ́run, ọ̀rẹ́ aládùúrà. O ò ní ọ̀rẹ́ tó lè sí ọ níyè sí tọlọ́run, ẹni tó lè pè ọ níjà láti mọ Ọlọ́run ò ní. Wá wò ó, tí n bá ń fẹnu sọ fún ẹ, o lè rò pé lọ́ni. Jésù ti rí bí ṣe ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó sì wí nípa rẹ̀ pé, wò ó, ọmọ Ísírẹ́lì tòótọ́, nínú ẹni tí ẹ̀tàn kò sí. Ẹ̀tàn pọ̀ nínú ìjọ lónìí o. Àwọn èèyàn ń wá sínú ìjọ láti wá lu jìbìtì. Inú ayé náà ti ń lu jìbìtì 1990. Wọn ìwọnú ìjọ wá. Bọ̀tí lẹ́nìí, ẹ̀tàn ti pọ̀ jù nínú ayé, ó ti wá wọnú ìjọ. But nítorí ń bìrè ẹni tí Jésù rí yìí, ó lóun ọ̀rẹ́ tán nù rẹ̀. Kò kí ń ṣe pé ó ní Jésù, kì í ṣe pé ó gba Jésù. But ibi tí bá ń lọ ní ń lọ. Ẹ̀tàn yìí olówó ń ba ayé àwọn kan jẹ́ tó ń fi rí ìyanu. Olófi àwọn kan sínú ìdè pé bó o ṣe lọ ló ṣe padà. Olófi àwọn kan sínú ìdè pé ó jẹ̀gbádùn ó sì jìyẹ because of ẹ̀tàn. Níbikíbi tí ẹ̀tàn bá ti wà, ìyanu ò kì í sí ńbẹ̀. O lè lẹ́tàn nú ọkàn rẹ kó dẹ̀ mọ́ sí bí ẹni kó ń sin lọ́run. O lè lẹ́tàn nú ọkàn rẹ kó dẹ̀ mọ́ sí bí ẹni kó fẹ́ràn ìyàwó rẹ tàbọ́kọ rẹ. O lè lẹ́tàn nú ọkàn rẹ kó dẹ̀ sí bí ẹni kó fẹ́ràn jọ, ṣùgbọ́n ẹ̀tàn bẹ́nu rẹ. Jésù wá ní inú ẹni tí ẹ̀tàn kò sí, ọkùnrin yìí ó gbọ́dọ̀ rí ìyanu, obìnrin yìí ó gbọ́dọ̀ rí ìyanu, torí pé awọ́ ẹ̀tàn nú ọkàn rẹ àárí. Bọ́ tó bá ṣe ọkàn rẹ, tó bá fẹ́ jùlọ tó ṣe ara rẹ, ó mọ iye ẹ̀tàn tó há mọ́kàn rẹ ni. Ó mọ iye ẹ̀tàn tó ti tan àwọn èèyàn lọ́sẹ̀ tó lọ. Eléyìí tó tún tan àwọn èèyàn lónìí, ó tún wà nù rẹ. Bó ṣe gbé kalẹ̀ àwọn fúrẹ́mù ayé, ẹnìkan wá bí èmi wà nù church, mo kàn ṣeré wá church kí n wá wo àwọn tó wà mí. And then ìgbà tí mo wọnú church, wọn lẹ́nìkan ó ń wá mi, but kí sọjọ́ tí mo mọ́ ráwọn èèyàn ló wá. Àwọn ń béèrè pé, ah, àwọn yẹn wá lọ bá pé, ah, ẹ lè rí dájú lẹ́ni o. Ó wá gbé ẹ̀tàn kalẹ̀, ó wá ńlá sí à, ó wá tọrọ owó. Ó tún dọdún yìí, ó tún wá. And then bí mo ṣe rí, mo ní ọkùnrin yìí rèé, á gbé story ayé lẹ̀, but owó yẹn dà? Owó last year ti tán. Tọdún yìí sìn, ó ti gba pẹ̀lẹ́, ó ti gba ká wojú dáadáa. Ẹni tí ń sin lọ́run, Ọlọ́run ó ràn án láàánú sí i. Ẹ̀tàn wo ló wà nínú ọkàn rẹ? Ẹnìkan wá bẹ́ẹ̀, bóyá nǹkan fi mú ọ wá lónìí nù, wọ́n ní tán bá ti dé Sẹ̀lẹ̀ gospel, wọ́n máa ń háwó. Ẹ̀yin oníròyìn bí ẹ mọ́ ròyìn irú ẹ̀ mọ́, kí ló tẹ̀ ń gbé ròyìn bí kiri báyìí? Ẹ fẹ́ mẹ́ni ẹ wá ṣọ́ọ̀ṣì, gbogbo àìní ẹ̀ náà tán. Ọlọ́run ni mò ń ta ìní èèyàn. Èmi ó gbàdúrà fẹ́yìn kẹ́ ẹ rọ́nà lọ ni. Màá gbàdúrà fún kílẹ̀kùn sí fún yín ni. Màá gbàdúrà fún kọ́nà láàfin kẹ́ bá lànà pàdé, kẹ́ bá Jésù oníṣẹ́ ìyanu pàdé. But rumors tán gbé wa nu, ìwọ fi rumors tán gbé wa lẹ̀, ìwọ dojúkọ lọ́n báyìí. Wàá rí pé ẹni tó fi ẹ̀tàn yẹn gbé ọ wá, ìwọ ọ̀rọ̀ náà lọ ṣáájú ẹ̀. Wàá rọ́nà lọ ṣáájú ẹ̀. And then kí ló fẹ́ gbà ní ẹ̀tàn tó fi gbé ọ wá? Jésù wá ní ẹ̀tàn kò sínú rẹ̀. Verse 48. Nathanael sì wí fún un pé, níbo ni ìwọ ti mọ̀ mí? Àwọn olódodo ayé wọn bí ṣe mọ́ ń rìn. Tán bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀bà. Kì í sáwọn tó ń fọgbọ́n tàn ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, wọn á sàmọ̀ tì ọ́. Ìkan ṣẹlẹ̀ ní Deeper Life. Nígbà míì ẹ mọ́ rò pé bí nìkan ti ń ṣẹlẹ̀. Irọ́, ó ń ṣẹlẹ̀ káàkiri. Ntí wọ́n bá gbọ́ ló gbọ́, níbi ó bá rìn dì ló mọ̀ mọ́. Ẹni ẹ di ó ń bá pásọ̀ kan ṣiṣẹ́. Pásọ̀ ẹ̀ jẹ́ businessman tó lọ ń kẹlẹ́ kó ìbùkún wà fún. Ìgbà tí ń bá pásọ̀ yẹn ṣiṣẹ́, kọ̀pẹ́ ìlú náà di disciple. Lẹ́yìn ìgbà yẹn ó di òṣìṣẹ́ nínú ìjọ. Lẹ́yìn ìgbà yẹn ó ti di pásọ̀, ó ti di assistant pastor, ó ti di pásọ̀. Àsomọ́bi tí ń lọ. Ẹni tó wá jẹ́ ọ̀gá wọn yìí, tó jẹ́ pásọ̀ yìí, ó ti fọkàn tán ní gbogbo ọ̀nà. Ó ti gbẹ́kẹ̀lé. Àwọn atajà ní ṣọ́ọ̀bù. Bí ṣe máa ń gbé 10 million lọ bank náà bá gbé fún un, bó ṣe gbé ránu. Mo fẹ́ bi í léèrè.
Ṣé yóò fi ṣe nǹkan rí? Kò lè fi ṣe é. Wọ́n ní ọdún 10 ló fi ń díbọ́n. Àwọn tó ń díbọ́n wọn ìrísẹ̀ ìyanu. Gbogbo dídíbọ́n rẹ fi sílẹ̀ lénìí. Ìgbà míì, ìmí inú yóò ṣe mistake. Ẹ ní mọ̀ pé ìyàwó mi lẹ pè. Ẹ pè ìyàwó mi pé hello, jọ ṣó wà nílé ṣá. Ọlọ́kàn tó àṣírí yìí ni èmi ò rí tí ń rò mọ́. Mo ti preach preach fún yẹn, ẹ gbọ́. Ẹ sáfẹ́ lọ ọ̀run àpáàdì. Kí ló ń gbà nú àgbèrè tó ń ṣe? Dúró dán. Ìgbà tó tí mo ń rí mi tí mo máa ń jáde, ìwọ ṣàkíyèsí pé mọ́tò tó dáa jù ni mo máa ń gbé jáde. Kí ló tí wọ́n fi yẹn kó fi yẹn tọrọ? Kí wọ́n á torí pé mo lo mọ́tò tó dáa jù, kí wọ́n á park sẹ́gbẹ̀ẹ́, kí wọ́n á ní mo fẹ́ fi ọ tàbí mo fẹ́ bọ́ lásìkò. Ó lè rí yẹn láyé mi. Kí ló tẹ̀ lápẹ̀rẹ̀ rere? Ẹ bá ń sílẹ̀ fún àtàwọn ènìyàn náà. Kí ló tẹ̀ lápẹ̀rẹ̀ rere? And then àwọn tí ò lápẹ̀rẹ̀ rere yìí, wọ́n máa ń jẹ́ amúnibúni. Irú wọn àti gbaṣẹ́ ìyanu ó le. Ẹ̀tàn ń gbénu wọn, àìsòtọ́ ń gbénu wọn, ìyàn jíjà, ìjà ó ń gbénu wọn. And then àti preach fún wọn. Hello, a máa báyàwó mi sọ̀rọ̀ bí boyfriend tàbí girlfriend. Ìyàwó mi wà dákẹ́, á listen sí wọn. Later wọn á wá mọ̀ pé ìyàwó mi ni. And then ẹ̀yin òbí tẹ́ ẹ bí wọn, ẹ jẹ́ gbàdúrà lẹ́nu. Ẹ lè mọ̀ pé ọmọ yín ń ṣe. Ẹ lè mọ̀ n tó ṣe ìyá rẹ torí ẹ fi pa tí ò fi rówó tó ẹ, o tún fẹ́ kó ṣe wá àbí? N tó ṣe bàbá rẹ tó jìyà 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 tí ò rí ọ gbé débi kan, tó ọmọ ọdún 12 ló fi ọ ṣe straw continue, straw continue tó gbé lẹ̀ wọ́n náà ti gbé. Ó yà á kọ́gbọ́n, ó yà á kọ́gbọ́n. But àwọn èèyàn kì í kọ́gbọ́n, wọ́n dẹ̀ ń fẹ́ ṣe ìyanu, wọ́n ń wá yanu. And then ẹni tí ń wá ìyanu tó lẹ́tàn nú, ẹ̀tàn máa ń lé ìyanu jáde ni, kì í fẹ́. Mo fẹ́ kẹ́ drop ogun tó wà ní ọkàn yín lẹ́nu, kẹ́ drop ẹ̀ fún Jésù oníṣẹ́ ìyanu. Mo fẹ́ kí ẹ fi gbogbo ẹ̀ lẹ̀ fún Jésù. Tẹ́ bá sọ fún wọn pé irú iṣẹ́ wo lẹ ń ṣe, aṣọṣẹ́ tí ń ṣe aṣòótọ́ fún yín. Tó bá sọ fún yín, tẹ́ bá ń sọ fẹ́ continue ní sẹ́yìn, á lóun fẹ́ continue bẹ́ẹ̀. Tẹ́ bá connect yẹn mọ́ adogun. And then àìbẹ̀rù Ọlọ́run nínú ayé ló wà, ó ti ń gbénú ìjọba yìí. Ó wá kò wá rọrùn fún iṣẹ́ ìyanu mọ́ báyìí. Iṣẹ́ ìyanu ọ̀sẹ̀lẹ̀ mọ́. Inú ẹni tí ẹ̀tàn kò sí, Nathaniel sì wípé níbo ni ìwọ ti mọ̀ mí? Ṣáàjọ gbérí ni. Ó mọ̀ rídìí mi gan. Báwo ló ṣe mọ̀ mí? Tí wọ́n bá ń sọ̀rọ̀ pásọ̀ yín gbòòrò, kí ni wọ́n máa sọ? Tí wọ́n bá lòlù sọ yín yẹn, báwo lọ̀rọ̀ rẹ̀? Wọ́n á ní, "Ah, bàbá yẹn dáa." Tó o bá ní connection through handset mi, tó o kàn kọ nọ́mbà aráàlú ìbò méjì sí mẹ́ta lẹ̀, kò yọ ẹ̀, kò ká nǹkan kan láyé ẹ̀. Ó mọ ìyá wọn tí mo ní thousands of people. And then ìdínú tí n fi tẹ̀bàṣẹ́ nìkan, ìdínú tó ń fi máa rí mi fín, ìdínú tó ń fi máa rí mi bí wòlé èké. But ó kàn sáré grab nọ́mbà méjì kan, ń bọ̀ bá pọ̀ wọ́n bí ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, àmárùn, ọ̀rọ̀ rẹ̀ ó sùn wọn tòró ń tọrọ owó. But àwọn tí máa ń rọrùn fún láyé làwọn tí aláàánú sù tó sù tó sù mọ́. Tó bá láláàánú kan yóò sù, ó máa bọ́ nǹkan ẹjọ́ kan. Á ní jọ́ ọjọ́ ọjọ́ mọ́ pa mí, mọ́ pa mí, mọ́ pa mí, mọ́ pa mí. Á ní jọ́ ọjọ́ sú mi. But aláàánú pọ̀ lọ́wọ́ rẹ̀. Báwo ló sì fẹ́ rántí aláàánú? Àìmọye àwọn olóore tí mi ò kàn tẹ́wọ̀n pé olóore náà jẹ́ fún mi láyé, ṣùgbọ́n wọ́n á ṣe mí lóore. Mi ní mọ̀ nígbà bá mọ̀ wọ́n. Tí n bá ti ń gbàdúrà fún wọn, wọ́n wá sọ fún mi pé bàbá, èèyàn báyìí báyìí láwọn mà ní wà ó, Ọlọ́run mà ṣe o. Mi nítorí ẹ̀ tọrọ ẹ̀ ṣe gbégbé ayé tó dáa kẹrin bí ráàyè débi ẹ̀ lọ. Ọlọ́kọ̀ ńlé, man friend ti fẹ́ ba tiẹ̀ jẹ́. Kì í dẹ́ rí ìdí lóòótọ́, ṣùgbọ́n ayé rẹ̀ ti ń rí ìdí. Ayé rẹ̀ ti ń rí ìdí. Oníyàwó ńlé, girlfriend tí ó ti fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Ìyàwó rẹ̀ ọmọ wa bí ó ṣe mú ṣòkòtò ẹ̀ tí ó fi rówó mú bẹ́ẹ̀. Yóò mọ̀ gbàdúrà pọ́lọ́ ní yóò gbàgbé ṣòkòtò kó lọ́tọ́wẹ̀ lọ sílé ìwẹ̀. Ìwọ náà dẹ̀rẹ́ òní ló tẹ́wẹ̀ lọ ilé ìwẹ̀ mọ́ jẹ́rìí ẹ. Ìwọ àti ṣòkòtò ẹlẹ́jọ́ débẹ̀. Àwọn kan dẹ̀ ń gbádùn tẹ̀bí dẹ̀ ń pọ́nmọ́ ẹnu ilé. Ayé rẹ̀ ń rí ìdí, kò ní pẹ́ lana. Àfi kó jẹ́wọ́ lé ní kó dẹ̀ fi sílẹ̀, kó fẹ̀tàn sílẹ̀.
Níbi tẹ́mi ò ti rí, Ọlọ́run rí ọ. Níbi ìwọ ò ti rí mi, Ọlọ́run rí mi. Ní tí ìyé nìyẹn. Ọlọ́run ò le láti mọ́ bùkún fún wa, kò le láti mọ́ yà wá lẹ́nu. Ó easy láti sọ wá dé èèyàn, ṣùgbọ́n àwọn èèyàn n tó ń rí inú wa ọ̀dà. Ó ní mo regret pé mo dé níyàn láwòrán ara mi. Ó ti dá wa tán. Ó ní ọkàn àwọn èèyàn kún fún ẹ̀tàn. Ó ní ta ló lè mọ̀ ọ́? Bó ṣe gbé 10 million lọ́nu. Ìgbò wá gbé 10 million lọ, ṣé agbọmọláyé? Àgbọmọ. Nítorí fọgbọ́n gbé tàbí ó fẹ̀tàn gbé, kò ní last, ebi ó pẹ́nu ẹ̀ ni. Ẹ lọ wò wọ́n, tẹ́ ẹ bá ti rí wọn, wọ́n máa ń gbẹ lọ́rùn ni. Because ẹ̀tàn bẹ́nu wọn, ẹ mọ́ fẹ̀tàn bẹ́ẹ̀ nìkan kan lò. Gbogbo àwọn tó ń bá mi ṣẹ́ láyé tí mo ti bá pàdé rí, mi ò ń fẹ̀tàn bá wọn lò. Máa sọ bí mo lọ fún wọn, màá dẹ̀ sọ bí mo ṣe ń wọ́n mọ̀ mí. Wọ́n mọ̀ mí. Because wọ́n mọ̀ pé mi ò ní tàyàn. But tó o bá ń tàn mí, ara ẹ̀ ló ń tàn. Èmi sì máa máa exist. Ìwọ ẹlẹ́tàn lọ́ọ́ mọ̀ gbẹ. Ó mọ̀ gbẹ lọ́rùn. Wà á ní mo jágbà. Kí ló fẹ́ jágbà tó fẹ́ tó ẹ jẹ? Àwọn tí mo mọ̀ nígbà mọ̀ nǹkan chọ́ọ̀chì, wọn ò lè pè mọ́. Level ti change. Ó ti change. So the mọ̀ tó mú level change. Ìyanu tí ń ṣẹlẹ̀ láyé rẹ, ògo tí ń ṣẹlẹ̀ láyé rẹ, ìbùkún tí ń ṣẹlẹ̀ láyé rẹ. Ládùúgbò yìí, ńgbà mọ́kọ́ ládùúgbò yìí, ilé inú omi ni mo kọ́. Mo mọ̀ pé inú omi ni tó kọ́lé bẹ́ẹ̀. Ṣùgbọ́n landlord mi, mo sá fún ọ tó mo fi sá ládùúgbò yìí. Landlord ló máa gbé mi lọ kóòtù. Mi ì dẹ̀dẹ̀ kóòtù rí. Lẹ́yìn 36 set tí mo ti sùn, mi ò dé kóòtù rí. Ó dẹ̀ ló ń fẹ́ gbé mi lọ kóòtù. Ń dẹ̀ fẹ́ dé kóòtù láyé mi. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ìrànṣẹ́. Mi ò rówó lé san. Wọ́n fún mi lóṣù 6. Ara tí mo fi láàánú nìyẹn. Mọ́mi wá kó akiri nínú ìyà, nínú òṣì. A pọ̀ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n gbogbo wa ló kó káàkiri. Ó lè rí kanu ọmọ mọ́mì mi tọ́jọ́kùnrin tàbí tójóbìnrin tó láìkí obìnrin àbọ̀kùnrin. Ìyà tí bàbá wa fi jẹ̀yà wa rí i. Ó lè rí. Níbo ló ti fẹ́ rí? Níbi à ń lọ la mọ̀. Tó dẹ̀ mọ́ tó ṣẹlẹ̀, a rí pé ìyá yẹn jìyà, ibẹ̀ láti pinnu páàní fìyà jẹ̀yàwó wa. Àdẹ̀ní níyàwó méjì. Láì tí mọ Ọlọ́run, láì tí gba Jésù. But kíní kan wà tẹ́ ẹ mọ̀? Àṣeyọrí yín ń bẹ lọ́wọ́ ẹnìkan. Ẹni tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹ̀ ń bá sọ̀tá. Ẹ̀ ń fẹ̀tàn bá rìn. Ẹ̀ ń díbọ́n. Àṣeyọrí dẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó dẹ̀ mọ yín. Ó dàbí kó mọ̀ tán wòlíì wòlíì ó mọ̀ ọ́. Àwọn nǹkan kan wà tẹ́ ẹ mọ̀. Á ṣe nǹkan torí nǹkan. Tí n bá ń gbàdúrà bí, táwọn èèyàn bá ní, "À, daddy, daddy, ah, inú pé yín máa kú sí," màá mọ̀ fẹ́ rẹ́rìn-ín. Àwọn tó sọ bẹ́ẹ̀ lánàá dà, wọ́n ti lọ. "Ah, daddy, daddy, you are so much to me." Màá mọ̀ fẹ́ rẹ́rìn-ín. Ọlọ́run lèmi bá ṣe. Ọlọ́run ni mo bá ṣe. But ẹ jẹ́ kẹ́tàn tánu wa. Mọ́ fẹ̀tàn gbẹ́ ní kankan mọ́ra. Mọ́ fẹ̀tàn sí lọ́run, sí lọ́run pẹ̀lú ọkàn ẹ̀. Sìn bó ṣe mọ̀ ọ́. Jẹ́ kán kọ̀ rẹ̀ tiẹ̀. Mọ́ wo ẹnìkan sìn. Sìn bí wọ́n ṣe mọ̀ ọ́. Tó bá ṣàṣe, wọ́n á kọ̀ rẹ̀ tiẹ̀. Díẹ̀ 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 ó dẹ̀ mọ́ jánà. Tẹ́ bá ti jánà, ẹ ti jánà nù. Àwọn tó fẹ́ borúkọ èèyàn jẹ́ pọ̀. Ṣùgbọ́n sóòrùn ní bèbè bí wọ́n ti borúkọ ẹ jẹ́. Ó mọ̀ pé nìkan alágbèrè ní church. Gbogbo wa la mọ̀. Ádámù dáadáa. Ó gùdù nù sẹ́yìn. And then sẹ́yìn kò pé, kò là á. Báwo lèmi ó ṣe wá ìfọ́ọ̀fù nù tí ò pé tí ò là? Àwọn Haúsá ọkọ̀ bí ọ pé só ti ṣe ọrí tó takíní fún wa. Só ti ṣe ọrí. Wọ́n á fẹ́ mọ báwo ni ṣé ìdánilójú wà. Jòhánù Baptisi ní ìdánilójú lórí Jésù. Fílípì ní ìdánilójú lójú ẹ̀. Àwọn á lọ pe Nàtánẹ́lì wá. Nàtánẹ́lì náà rí orí ìyanu. Sọ pé màá rí ìyanu lónìí. Sọ pé màá rí ìyanu lónìí. Ẹ̀tàn tànú ọkàn rẹ, àwọ̀ ẹ̀tàn tì. Nàtánẹ́lì sì wípé, níbo ni ìwọ ti mọ̀ mí? Níbo ló ti mọ̀ mí? Mo mọ̀ ìyàwó TB Joshua o. She's a strong woman. Tó bá wo case ẹ̀tàn ń sọ ń sìn, wọ́n kàn ń borúkọ ẹ̀ jẹ́ ni. Ọkùnrin yẹn kọjá nǹkan pè é. Táwọn bá ti mọ̀ di agbára rẹ̀, àwọn kan wà, wọ́n lọ mọ, wọ́n mọ gbé àwọn èèyàn dìde lòdì sí ọ. Gbogbo wọn lọ́lọ́run ó dojú tì í. Ẹ̀sùn tẹ́ ẹ̀ fi kàn kó tó kú. Lẹ́yìn ọdún 3 lè wá ń fi kàn.
Àìsòótọ́ ni, àwọn aláìsòdodo ni. And then ó wá ń sọ ń pọ ọmọ tán ló bí ìta, ọmọ ọdún 1 ló ti gbé. Ó ń kámẹ́rà rẹ̀ bọ́n ṣe gbé fún un, bó ṣe lọ àgọ́ ọlọ́pàá lọ gba police report, bí ó ṣe sọ pé òun fẹ́ adopt ọmọ yẹn, bó ṣe kọ́kọ́ san $50,000. School èyìnbó ní lọ. Ìgbà tó san tán ló ṣe ní tí ọ̀dà tán ló jíwó, wọ́n lé wálé. Àdéhùn bẹ̀ẹ̀dẹ̀ ni pé tó bá ti jíwó, tó bá lé wálé, owó yẹn ti condemn. Ó lóun tún béèrè another 40,000 pé tó bá fẹ́ wọlé, òun san 30 mẹ́, $30,000. School tó mẹ́ ẹ lọ lọ́mọ yẹn lọ. But ẹlẹ́tàn ni, bóyá ń wá TB Joshua pé tí TB Joshua bá tọ́jú mi dàgbà ọmọ ọdún 1, máa bá tiẹ̀ jẹ́, tara ẹ̀ ni ó bàjẹ́, tara ẹ̀ ni ó bàjẹ́. But ẹ̀tàn kò dánú bí ayé yàn. Ní tí mo rí lónìí ni pé Kristẹni 50, ẹ̀tàn 50 làwọn èèyàn nílé ni. Kristẹni 50, ẹ̀tàn 50, ẹ̀ lè bọ́n lójú ọ̀nà kan. Ìyẹn làwọn ṣe wá ń wáṣẹ̀ ìyanu tá a sì rí. Wẹ̀sẹ̀ yẹn, Fílípì, ó ní kí Fílípì ò tó pè ọ́, nígbà tí wọ́n lábẹ́ igi ọ̀pọ̀tọ́ ni mo ti rí ọ. Ẹ rí wọn ríra wọn, àwọn èèyàn rere ń fara wọn jọ. Sọ pé agboolé èèyàn rere mo fẹ́ máa gbé. Wọ́n ń fara wọn jọ. Wo connection yẹn. Wẹ́sẹ̀ 49, Nathanael sì dáhùn, ó sì wí fún un pé, Rábì, ìwọ ni ọmọ Ọlọ́run, ìwọ ni ọba àwọn Ísírẹ́lì. Táwọn ọmọ Mósè gbọ́ báyìí, ọba Ísírẹ́lì ń bo sọba méjì máa ń jẹ láàfin ni, ọba Ísírẹ́lì ń bo. Àwọn ẹlẹ́tàn wọn ìráyé gbé. Jẹ́ ń sọ fún ọ, tó o bá lẹ́tàn ní tó ń sọ bínú ẹ ṣe rí, wàá jánà, ó lè pẹ́, tó o bá jánà ò ní ṣubú. Má bu ọkọ rẹ. Tó bá jẹ́ ntọ́ yẹ kó o pàkíyèsí mi sí, tó o dẹ̀ rí pọ́kọ ẹ̀ ń wá bí, wá sọ fún mi. Tọkọ rẹ ọba wá bí, mo lè bẹ́ sọ̀rọ̀ ọ̀nà tí àgbà ràn ọkọ ẹ lọ́wọ́. Má bu ọkọ ẹ, má gbé ọkọ rẹ gun ẹṣin aáyán, ìwọ ló jìyẹ, ìwọ ló jìyẹ. Má gbé gun ẹṣin aáyán. Má sọ fún un pé, àà, ṣé bó ti close mọ́ bàbá sẹ́lẹ̀ gospel? Àà, at least ìwọ náà ti wà mẹ́ láti bí ọdún kan. Àà, ìwọ ló sáà wọnú compound wọn, èmi ò kí ń wọ bẹ̀. Ọkọ ẹ̀ tí ń wọnú compound àjọ mójú ẹ̀, kò mójú ẹ̀. Ìgbà míì wọ́n máa ságun orí mọ́tò, ìgbà míì wọ́n máa sá wọnú lé security ni, kò mójú wọn. Ẹnìkan tó mójú lẹ́ nígbà tọ́ nígbà kéke, òun nìkan ló mójú. Àwọn ajá yẹn dẹ̀ yí lórí. Ah, méjì ni wọ́n. Wàá gbìyànjú, ìkan máa ń sọ back, ìkan máa ń sọ front. Hallelujah. Wàá wá máa bí ọkọ ẹ léèrè, báwo ni bẹ́ẹ̀ ń ṣe rí gan? Ah, ilé dádì ó fà nǹkan pop náà ló sì bẹ́ẹ̀, kì í sábẹ́ stores. Ah, báwo ló ṣe rí? Tàbí bóyá ọ̀kẹ́tẹ́ ń ṣe wọléwọ̀de. Ìyàwó wa sọ pé wá, àwa náà wáyé ká máa sìn, ká máa ṣẹrú. Ah, ẹrú kí la fẹ́ máa ṣe? Ẹlẹ́tàn ni o. Àwa náà wáyé ká máa ṣẹrú, sẹ́ǹsẹ̀rú ń bí sá. Èmi ò lẹ́rú. Torí àwọn ẹni sọ fún pé ẹ mọ́ torí pé ẹ fẹ́ tọrọ nǹkan sí lọ́nbì, ẹ ìṣẹ̀rú. Ẹ ìṣẹ̀rú o, ẹ dìde. Mo ti wá àyè fún inú ọdún ìbáyìí, mo dẹ̀ ṣetán fún yín. Kẹ́ ẹ dìde. Tẹ́ ẹ bá ti dìde, ayọ̀ mi ni. Tẹ́ ẹ bá ti dìde, yóò pò kìkì iṣẹ́ ìránṣẹ́ mi. Ṣé báwọn kan náà dìde tẹ́ ẹ fi rí mi tí ebi ò fi pa mí? Ẹni mo sọ pé ń bá ní iye kan kóra kándù, bóyá mo tún wá rò pé tẹ́ ẹ bá ló lọ́ńkọ́. Ẹni mo ní kàn á fún tó náà jíṣẹ́ yẹn láàrin jọ. Adẹ̀gbọ́rọ̀ sí lẹ́nìí. Ok, èlò wa ń kándù. But àwọn kan fowó lẹ̀, àwọn kan ní wọn ò fi lẹ̀, ìyẹn kọ́ ni wàhálà tèmi. Ṣé kándù ní ǹdẹ́rà fún yín? Mo lè dára fún yín. But ẹlòmí lè sọ pé ẹ̀jẹ̀ ń fi nǹkan kan lẹ̀. Ó jó lóòótọ́ sí rẹ ni, kọ̀lẹ́tàn nù ara rẹ̀. Ẹnìkan lè sọ pé ẹ ṣé bí dáàdì ni, ó sì wàhálà oní ìdìjà yọ sá máa kùn lọ ni. Ẹ̀tàn ọ̀dánù ọkàn èèyàn, àìsòótọ́ ọ̀dá bí ṣe ń pùsì ọkọ ẹ̀. Èmi kíní kan ò yé yín tẹ́ mọ̀ tí n bá fẹ́ràn rẹ, Màá gbá set fún ọ pé kó jíṣẹ́ fún yàn. Èmi la rán, ìwọ kọ́ la rán. Ó ju bí mo ṣe ń sọ lọ. Ah, daddy ọkàn sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan. Àwọn aráàlú ebó bẹ̀rẹ̀ sí ké pé, "Ah, daddy, ẹ̀rí náà o, ẹ̀rí ó ju tó ń wò ń lọ." Àdéhùn ní àtijọ́ ládèmí àtọlọ́run. Ó níbi àtijọ́ fi pamọ́ sí. Mo sọ fún un pé báwo ní ṣe ní di wòlíì kì í ṣẹlẹ̀. Ìkejì, báwo ní ṣe stay ní òótọ́ tó o bá fún mi lówó? Ọ̀nà wo mo fẹ́ gbà stay nù jọ? Mo fẹ́ jẹun, kí n lo mọ́tò, kí n kọ́lé. Báwo ni ṣe ní tẹríba fún àwọn wòlíì ìtàn ti ṣáájú mi tó òfin ní mú wọnú ẹgbẹ́ òkùnkùn? Because mi ò bá ti ń lé wọn káàkiri, ó ní wọ́n pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn ni wọ́n kíá wọ́n á ti mú ẹ wọnú ẹgbẹ́ òkùnkùn. Ó wá bá mi sọ̀rọ̀ pé máa fi bùkún bẹ́ẹ̀ sí, màá sọ agbára kalẹ̀ fún ẹ. Tó bá ti ń sọ̀rọ̀ sáyé àwọn èèyàn, ilẹ̀kùn ọmọ sí, ọ̀run ọmọ sí fún wọn. Ṣùgbọ́n o, nítorí ọba ti ní, ìwọ nìkan kọ́ ló ní. Ló ṣe rí tí mo fi nǹkan tọrẹ àtijọ́ ládéhùn. Last year, Ọlọ́run bless àwọn kan. Nígbà mo gbàdúrà, wọ́n wá bless mi. Ẹ̀kan náà tí mo ya wọnú báǹkì báyìí, mo ya gbogbo ẹ̀ tuá tuá tuá, mo ya tán ráúráú ni. Because àtijọ́ ládéhùn, ìwọ ládéhùn. But mo gbá àṣẹ fún pé o sọ̀nà fún yàn. Ìwọ náà kàn sọ ní tó ń sọ yẹn, èmi mọ̀ ń sọ̀rọ̀ nú ẹ̀, ẹ̀mí inú mi ní ń sọ̀rọ̀ nú ẹ̀. O lẹ́bi kankan. Èmi ní torí mo sọ pé yá sọ́nà fẹ́ ni. Bí mo sọ pé sọ́nà fẹ́ ni yẹn, òyìn jáde, ò ní mọ̀ ìgbà tó mọ̀ sọ̀rọ̀. Ìyàwó rẹ̀ wá sọ pé, "Ah, ẹ̀yin náà ti ń jíṣẹ́ ntẹ́ jẹ́ níjó ni ló confam." Ojú ẹsẹ̀ náà pé daddy pọ̀ confam. Ntẹ́ jẹ́ ẹ ti jẹ́ tó mélòó yóò tó 20 ṣe mọ̀ bá daddy rìn. Ẹ jọ, ẹ já lọ bẹ̀rẹ̀ tàwa náà. Níbo ẹ ti bẹ̀rẹ̀? Ṣé ẹ lówó tẹ́ ẹ ralẹ̀ ni? Ṣé ẹ lówó tẹ́ ẹ fi ralẹ̀? Ìkejì, ṣé ẹ lówó tẹ́ ẹ ràga? Àwọn tó ń fòsì gbáyé, tó máa yáwó káàkiri, tó máa gbowó káàkiri lọ́wọ́ àwọn èèyàn. Ẹ ní tìjú, àwọn tó ní tìjú. Bọ́mọ ṣe rí, bàbá ṣe rí, bí bàbá ṣe rí níyà náà rí. Tíyàwó ẹ bá ti rí bí rẹ, ẹ lè gbádùn lẹ́yìn. Ọ̀rọ̀ ìyàwó ẹ náà rọ̀, kò work. Ọ̀rọ̀ ọkọ ẹ rọ̀, kò work. Ìyàwó ẹ náà sọ pé, "No, no, no, daddy, ẹ má ṣe báyìí, má ṣe báyìí." So o ò ní lè ṣiṣẹ́. Ṣùgbọ́n ìyàwó ẹ ní, "Daddy, go song, go and song. Ntẹ́ ẹ bá ti fẹ́ ṣe ni ẹ máa ṣe ń sọ." Ẹ jọ tẹ́ ni ebi ọjọ́ fẹ́ pa ẹ kú ni. Ẹ jọ laná pẹ̀lú ebi ni. And then kí ló ń ru yín sókè? Mo ti bẹ̀rẹ̀ láti 10 years. Mo dọ́dọ̀ mi láàrin ọdún kan. Ọ̀wá lọ, kí ló mọ̀? Ẹ̀tàn bẹ́nu wọn ni. Ẹ̀yin kan náà sì wà tẹ́tàn bẹ́nu yín bí o. Àfi tí n bá dó jáde bá kọ́lé fún mi. Mi ì ní kọ́ fún ọ tí n fi lọ Amẹ́ríkà. Ọjọ́ Amẹ́ríkà mi ọ̀dẹ̀ ntí mọ́jọ́. Wọ́n ti pè mí, pè mí, pè mí bẹ́ẹ̀. Mọ́mì kan sì sọ fún mi lẹ́nìí, "Daddy, ẹ̀ marriage ọmọ wa, ẹ gbọ́dọ̀ wà ń bẹ̀." Mo ní, "Yes ma." Mo ní, "Yes ma." Wọ́n ń fa Amẹ́ríkà wá mi kiri, ìwọ̀ ń lé Amẹ́ríkà kiri, ó sì gbàdúrà lónìí. Wọ́n ń fi físà wá mi, ìwọ ń tiẹ̀ físà ló lé kiri, ó sì gbàdúrà lónìí. Nítorí wọ́n fi wọ́ kiri ìwọ̀n wá sẹ́tàn sínú rẹ̀. Adé mi Ọlọ́run pọ̀, mo dẹ̀ ń tẹ̀lé, mo ń tẹ̀lé. Ẹ̀wọ̀jọ́ ta àwọn oúnjẹ Tuesday mi tí mo wá fún sọ́ọ̀sì, ẹni pé mi ò gbé online, mi ò gbé torí kò sídìí fún un. And then ọjọ́ yẹn, owó yẹn ti wà nílẹ̀ tipẹ́, bíi tírí kinní kan ló kù lẹ̀. Mo ná kù lẹ́kọ̀ọ́ ni, Èkó tí mo lọ. Èmi ò ní ẹ̀ gbowó nulẹ̀, mi ì ní owó nulẹ̀. So mo pe fẹ́nìkan náà, àwọn èèyàn mi gbé pamọ́ nínú àwọn tó ń bá mi ṣe. And then mo wá rò, ẹ̀mí Ọlọ́run wá sọ pé owó yẹn bá mi máa fáwọn èèyàn níjọ́ Tuesday. So mo mọ̀ pé àwọn tán jáde, owó yẹn dẹ̀ kárí ní 2,000. Ọ̀kárí, kò lé, kò dín, kò sí pé àwọn kan ò rí gbà. Hallelujah o. But tó o bá gba ₦2,000, tó o ní ná tán kíákíá. Ìdí tó fi gbàdúrà nù, kọ́ ọ gba 100,000 ọ̀nà tán. Kò sí iye ọgbà àti ìtàn. Inú ẹni tí ẹ̀tàn kò sí, àwọn tó ń bá Jésù rìn kì í sẹ́tàn nú wọn.
Wẹ̀tàn báyìí, wẹ́sẹ̀ 40, ó ní ìwọ wá wẹ́sẹ̀ 50. Jésù sì dáhùn. Ó sì wí fún un pé nítorí mo wí fún ọ pé mo rí ọ lábẹ́ igi ọ̀pọ̀tọ́ ní ìwọ ṣe gbàgbọ́. O ò tí ì rí nǹkan kan o. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé o ò tí ì rí nǹkan kan. Ìbùkún sì ń bọ̀ ọ́. Sọ fún un pọ́lá sì ń bọ̀ ọ́. Ẹ sì máa máa retí mi tí bá pẹ́ dé. O sọ̀rọ̀, ẹ̀yin ọkùnrin ọ̀ sọ̀rọ̀. Ha. Wo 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 wo. Àwọn pásọ̀, àwọn òṣìṣẹ́ ṣọ́ọ̀ṣì tẹ̀bí ń padì à ń jẹ. Wọ́n mọ̀ wọ ẹni ṣe mọ́mì ti dé. Wọ́n ti mọ̀ tó bá dé jọ Sunday ó fa wọn lówó. Ìwọ lẹ̀rí kàn. Wọ́n á máa pè ọ́ síbò sọ́dọ̀ àwọn èèyàn ńláńláńlá. Wàá tún mọ select ni. Àwọn àwọn nọ́mbà mbẹ́. Àwọn wá dárúkọ Dangote, Dangote, okay, I will be there. Because àwọn sàwáwú ẹ̀ nìyẹn. Àwọn òun náà fẹ́ jókòó láì table. Àwọn fújì ń béèrè, ẹ lọ pe Wàsíù Àyìndé, yóò bí pàwọn ò lè fẹ́ pè. Tẹ́ ẹ bá dárúkọ àwọn èèyàn gidi kò ní wá, kò ní ìdí owó yín. Sẹ́yìn ọ̀wá lè jù bẹ́ẹ̀ lọ ni. Ta ló sọ fún pé ní òsì lẹ́mọ̀ gbá yín? Ṣùgbọ́n ẹ̀tàn inú rẹ, báwo la fẹ́ flush ẹ̀ pẹ̀lẹ́ jẹ́ Jésù lẹ́nu? Báwo ló sì jólóòtọ́? Ìwọ náà tètè lọ jẹ́ tiẹ̀. Ó ti tán kán tó pè ọ́ wá. Àwọn yẹn ti jẹ́ tán kí wò tó dé. Tètè lọ jẹ́ tiẹ̀. Tó bá ti débẹ̀ wọ́n sábò ẹkún. Ọlọ́run ẹlẹ́dàá ń lé ọ̀dànù wájú mi. Àwọn kan máa ń sọ wọn ń dádì rẹ kún. Ẹkún wo mi rí? Níjọ́ òní ni nígbà ìyá mi èkú. Níjọ́ ìyá mi ti kú tí mo ti la mi lójú báyìí. Kò sẹ́kún tó fẹ́ sun nítumọ̀. Ṣebí ìyá mi lobìnrin, wọn ní obìnrin náà ni ọ́. Ẹ̀ kí wàá ní? Àkọlé sẹ̀jẹ̀. Tó bá sẹ̀jẹ̀ ó ti kú nu. Wọ́n máa ń pòwe ni pé èèyàn ó sun kó sun yóò sẹ̀jẹ̀. Èèyàn sẹ̀jẹ̀ bọ̀tí yóò máa sun ìpọ́njú jáde. Gbogbo ìpọ́njú ayé yẹn Ọlọ́run ó lé jáde. Ó ní wọ́n ó rí nǹkan tó ju eléyìí lọ. Àwọn tán bá farabalẹ̀ tán gbàgbọ́, tán ní ọkàn kan tí wọ́n mọ̀ ṣàgàbàǹgebè. Àwọn ni mọ́ bu ọkọ rẹ. Tó bá ti rí títí ń ṣe wọ́nranwọ́nran, tètè kígbe wá bí àwọn ìbò wọn. Tó bá bò ó, ẹ ìwọ ló jìyà tó pọ̀ jù. Ọkọ rẹ ọmọ máa ń tọ́jú. Ọkọ rẹ ọmọ ẹ̀sán wo skul bí ọ̀sán wo skul kò kàn. Ìwọ ló máa ń gbé lọ́kàn pé bó ní ṣe rówó skul ọmọ mi, bó lójú òsì ní tọmọ mi, kò kọ́kọ́ ẹ̀. Ọwọ́ àmọ́ pé wọ́n ló jìyà ẹ̀. And then ìyá yẹn dẹ̀ rèé, ẹni tí ó yọ ọ́ ń bẹ̀ ní Jésù tó kọ́ ọ lẹ̀. Jésù tó tàn náà ni ó yọ ẹ́. Tó bá lè ké pé yóò kú gbẹ̀. Ó lóò tí ì rí nǹkan kan o. Ó ní ìwọ ó rí ohun tí ó pọ̀ jù wọ̀nyí lọ. Sọ pé mo fẹ́ rí ohun tó pọ̀ jù wọ̀nyí lọ. Ìyanu mo fẹ́ mọ rí látòní lọ. Ìṣeré mo fẹ́ mọ rí látòní lọ. Mo fẹ́ mọ gbọ́ ìyanu. Mo fẹ́ mọ gbé ìyanu jó. Mo fẹ́ kémi ìyanu ọjọ́ wà. Wẹ́sẹ̀ yẹn 61, 51, 51. Ó sì wí fún un pé lóòótọ́ ni mo wí fún ọ, ni mo wí fún yín. Kì í sóò nìkan mọ́, ni mo wí fún gbogbo yín. Ẹ̀yin ó rí tí kíni? Ọ̀run ó ṣí sílẹ̀. Só ti ṣí sílẹ̀ fún ọ? Yóò ṣí lórúkọ Jésù. Lóòótọ́ ni ọ̀run máa ń ṣí. Tọ́run bá ṣí fún ọ, ìwọ náà rò pọ̀ ọmọ ṣe láyé. Ìwọ náà rò pọ̀ ọmọ ṣe. Àwọn dílà mi pè mí, wọ́n ní, "Dádì, ẹ àwọn ní mọ́tò kan fún yìí o." Mo ní àwọn wo? Mo ní irú mọ́tò wo ni? Wọ́n mọ̀ pé mo láìkí mọ́tò. Mo ní irú mọ́tò wo ni? Wọ́n ní ẹ ya báyìí báyìí báyìí. Àmọ́ lèmi ti kọjá lẹ́fù yẹn. Wọ́n ní ẹ̀ mo ní 2022 or 2023 mo fẹ́ gùn báyìí. Mo ti já wọn dànù tí mo fẹ́ fìyẹn sí. Mo ní tó kù tí mo fẹ́ gùn 2022, 2023. Mo dẹ̀ mọ́tò ọdún 2, ọdún 1. Ṣé owó ò lè gun ni? Ọ̀run sí ni, tọ́run bá sí ogun. Tó o bá lò ní gùn, wọ́n fi ta ọ́ lọ́rẹ. Tó o bá ń bẹ̀rù pé rírà rẹ̀, wọ́n á fi ta ọ́ lọ́rẹ. Ọ̀tá òdẹ̀ ní rí ọ́fíìsì nǹkan kan. Ọ̀run sí. Wo orí 2 ẹsẹ̀ 1. Sọ pé iṣẹ́ ìyanu. Sọ pé iṣẹ́ ìyanu. Jòhánù orí 2 ẹsẹ̀ 1. Ní ìjọ kẹta, a ṣe ìgbéyàwó kan ní Kánà àti Gálílì. Ìyá Jésù bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
A sì pè Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ síbi ìgbéyàwó. Nígbà tí wáìnì tán, ìyá Jésù wí fún un pé wọn kò ní wáìnì mọ́. Now, ìyá Jésù ò fi ẹ̀tàn bá Jésù lò. Àwọn ọmọ ẹ̀yìn ò fi ẹ̀tàn bá Jésù lò. Jésù náà ò fi ẹ̀tàn bá wọn lò. Ìdínú tí ṣe ìyanu yẹn fi ṣeé ṣe. Òun wá ṣe ìyanu, ẹlẹ́tàn ni ọ́, wàá rí ìpẹ́ tí ó fi kú. Hallelujah. Ẹ̀yin tẹ́ bá ń ṣe Olúwa, ẹ̀yin ni ẹ fúnra yín tẹ́ jẹ́ full time, ẹ gbọ́dọ̀ fúnra yín ní ọ̀wọ̀. A máa ń fúnra èèyàn lówó ni. Ìkan náà àwọn tó ń bá mi ṣiṣẹ́, ó pè mí, ó ní, "Daddy," ó lẹ́nìkan gba nọ́mbà wọn. Ó ló ní kó wọ́n send account number. Ẹni ẹ̀mí ò mọ́dọ̀ nínú ìjọba. Bóyá Tuesday program ni mo wá, I don't know. Wọ́n ní ó béèrè account number, àwọn á ní kó sì máa lọ ná, bó sì yá máa gbáyé nu. Wọ́n kọ́ wá sọ fún mi pé ẹnìkan béèrè account number àwọn o. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ló lòun fẹ́ sanwó school ọmọ àwọn. Mo ní lọ fún un. Àdúrà rẹ ti gbà ló ṣe ronú kan. 31,000 mélòó? Wọ́n ṣe fún bá kan send owó yẹn ni. Tó lọ tọrọ ni. Irọ́, ó dẹ̀ jẹ́ mọ̀. Hallelujah o. Orí kọ̀sẹ́ ń gbádùn irúṣẹ́ bẹ́ẹ̀ rí lórí òkè. Tíyàwó ẹ̀ bá mójútó, tọkọ mójútó yàwó, tán jọ rìn straight, wọ́n máa jánà. Ǹjẹ́ ẹ̀ mọ̀ nìyẹn? Kò ṣẹlẹ̀ lórí òkè. Ìwà rẹ tó ṣe tó sá ń ṣe gbùngbùngbùn kiri, ta ni ó ṣe ọ́ lóore? Tàbẹ́rìn wúnṣínwúnṣín tó bá ti rówó. Èmi ò rí rẹ̀ rí o. Àwọn kan wà nù wọn gbà kan tí n bá sanwó oṣù, ẹ̀rín ní sáà. N ò ní rẹ́rìn lẹ́nu ẹ̀ láti ọ̀n wáhùn tó bá dọ̀n 25 ní mọ̀ rẹ́rìn. Irú òṣòro burúkú wo nu? System ó change ìjọ yẹn. Àmọ́ ní wọ́n lọ́hùn ṣé ń ṣì yàn gbà báyìí? Hallelujah o. Èmi jẹ́ n ṣàṣírí kan fún ẹ. Tẹ́nìkan bá fún mi ní ₦50 million. Ọlọ́run lẹ́dàá, ayé mi ò lè change bí sì máa ṣe náà máa ṣe máa ṣe. Nọ́ọ̀mù ayé mi ní máa ṣe. Ẹ̀rín ní sá. Daddy, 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 daddy. Kíá yóò ti lọ bá nǹkan ṣeré. Àwọn tí bá ṣeré sẹ́, àtìtà sílẹ̀, àtìtà sílẹ̀, àtìtà sílẹ̀, àtìtà sílẹ̀. Mo wá ń rò títí pé, ah, ṣé lifestyle lè sá? Sáyé gidi lè. Ẹni yẹn, òun ti bẹ̀rẹ̀ sí rí lọ́ọ̀kì tiẹ̀. Ẹnìkan ní òun fẹ́ sanwó school ọmọ ẹ̀. Tó bá yẹ pé 200,000 bí ó sì san náà nù. Ó dẹ̀ sòótọ́ fún un pé ọmọ ọ̀pọ̀ o, báyìí báyìí ni o. Bó dẹ̀ ṣe send owó yẹn, wọ́n dẹ̀ fi hàn mí. Wọ́n ní wà láti owó tó send o. Mo nínú mi dùn sí i. Ó túmọ̀ pé ẹni yẹn lọ́jọ́ iwájú kan. But wọn ò fi nǹkan kan lọ́wọ́, wọn ò fi nǹkan kan wọ́ rí. Ẹ jẹ́ gbàdúrà lẹ́nu. Kẹ́nìkan kan ṣàánú ẹ̀. Àwọn kan wà ń wá sí Sunday, àwọn Tuesday, wọ́n lówó ò lè mọ̀. Owó ń bẹ lọ́wọ́. Àwọn ló ń bú lẹ́nu ọ̀nà. Ìwọ ọ̀sà tí yá ń jẹ tí bí ń pa. Ìwọ òun lòun ló ń fi kanra jí. Ìkanra pé gàrí ló mú. Ìwọ náà mọ tèmi náà jẹ́ abilà rẹ̀. Ọkàn jáàkì ẹ̀ lẹ́sẹ̀ báyìí. Ẹni tó yẹ kó ṣe ọ́ láàánú jáàkì ẹ̀. Ẹ́ and then tọ́run bá ti ṣí, ilẹ̀kùn ó ṣí. Ìyanu tó ní Nathanael ó rí ló ṣẹlẹ̀ ń bí o. Wẹ́sẹ̀ kẹrin. Jésù wípé, kí ni ṣe tèmi tìrẹ? Jẹ́ ká wẹ́sẹ̀ kẹta. Nígbà tí wáìnì sì tán, ìyá Jésù wí fún un pé wọn kò ní wáìnì. Jésù wípé, kí ni ṣe tèmi tìrẹ, obìnrin yìí? Kò pè níyà rẹ̀. Kí ló pè? And then ìyá ẹ̀ mọ̀ pàlágbá ló ń bí. Ó mọ̀ pé ojú ń lọ. Ó mọ̀ pé ìṣẹ́gbẹ́ òun. Obìnrin yìí, wákàtí mi kò tí ì dé. Ẹ ní sùúrù dàsìkò yín. Ẹ bá ń sílẹ̀kùn fọmọ mi tó wà ń ta yẹn. Ẹ ní sùúrù di kíni? Àsìkò yín. Ẹ ní sùúrù. Ẹ mọ́ kánjú. Ẹ mọ́ sáré mẹ́lì yàrá. Ẹ mọ́ bá tẹnìkan jẹ́ káyé yín ọba dá. Kí lẹ fẹ́ fìyẹn ṣe? Àwọn tán bá tẹnìkan jẹ́, tiwọn náà pàpà bàjẹ́ ń bí ni. Ntẹ́ ẹ lè believe dẹ́ni. Ẹ lè believe pé wọ́n wà nù ìkà àtẹlẹ́nì ni. Ẹ lè mọ̀. Àwọn níwà rere, wọ́n máa ń díbọ́n. Èmi ò ń díbọ́n o. Tó bá sẹ̀mí níjọ́ lọ fọwọ́ ẹ. Kí wọ́n á gbé yẹn nu ọkàn kí n máa rò kí n máa rà náà lọ kọ́run ọmọ sí fún mi. Àwọn tó ń yàn lódì ní ọjọ́ ó sí fún ọ.
Ó ṣe mí ń bi tí n bá rí ọ̀nkì ọ̀, mo lè mọ́ ní mọ́tò mi ó dúró ni, torí kò sí ní ta fẹ́ jọ mọ́ dúró ṣe mọ́. How are you? Ok, ẹni tó ń rí tẹ́lẹ̀ tẹ́jọ́ ń yọ̀ mọ́ra yín, kí ló dé tẹ́ yọ̀ mọ́ra yín mọ́ báyìí? Because of ẹ̀tàn. Wákàtí mi ò tí ì dé, ẹ dúró de wákàtí Ọlọ́run. Àwọn kan wà nù bí náà tán ṣiṣẹ́ pẹ̀lú mi, tán lè ní láti jù mí lọ gbogbo ayé, tó kìkì wọ́n lè kànjú tèmi lọ. Tẹ́ ẹ bá dúró de wákàtí Ọlọ́run, ẹ pàpà dé bẹ́ẹ̀. Ẹ kándù mẹ́ta, pàfún mẹ́ta, iṣẹ́ tó wáyé wá jẹ́nu. Ó mọ iye àwọn tá à ń ṣe fún lọ́fẹ̀ẹ́. Tuesday tọ́ lọ, wọ́n lé 15. Tí òṣòwò tó ń ṣe kándù mẹ́ta, pàfún mẹ́ta, omi àgbọn mẹ́ta. Ń ò lówó, màá ní ẹ lọ ṣe fún ọ lọ́fẹ̀ẹ́. Owó mọ́tò wọn má lè jara wá bí ni. Tí wọn ò tó bá ti lọ pọ̀, tí wọ́n bá ṣe fún ọ, tílẹ̀kùn bá sí fún wọn, wọ́n á tún padà wá sí náà bí. Àwọn kan wà níbí tí wọ́n bá ti lówó ẹ̀ wá ṣọ́ọ̀ṣì. Ẹ ti rí wàhálà. Tí ò bá sówó, kò sọ̀rọ̀. Wọn ò mọ̀ bá ṣe máléjì bá tí ò sí. Sórí gbogbo àná máa ń wà lóyún ni. Àwọn kan wà bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá ti rí wọn kò sówó lọ́wọ́ nu. Wọn á ní sẹ́ wà mọ́. Èmi àní sẹ́ máa fẹsẹ̀ rìn, ó lè fẹsẹ̀ rìn náà. Bẹ́ẹ̀ àǹtọ́ lọ́wọ́ bless ẹnu. Bẹ́ẹ̀ àǹtọ́ lọ́wọ́ wò mọ́ láti fi yọ̀ lẹ́nu. Ìyá rẹ̀ sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, tó ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀ ẹ̀yìn. Ohunkóhun tí ó bá wí fún yín, mo mọ ọmọ mi, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀lé lẹ́yìn ni. Jésù oníṣẹ́ ìyanu ó ti dé bí àti ìfẹ́ ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìyá rẹ̀ sì sọ fún àwọn ẹ̀yìn pé ohunkóhun tí ó bá wí fún yín, ẹ ṣe. But wo information tí wọ́n máa ń gbé kiri, information ẹlẹ́jẹ̀. Wá ti sísọ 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 kí n tó wá sọ tó ṣẹlẹ̀. Nígbà tó ẹ bá yèrè ò ní túmọ̀, ìwọ náà mọ̀ náà, irú kan náà lẹ́jọ́ jẹ́. Ọ̀rọ̀ daddy ti le jù, wàhálà daddy pọ̀ jù, daddy látẹnumọ́ràn jù, daddy ọmọ fìyàn wàásù ni, daddy ọmọ búyàn ni, daddy ọmọ fìyàn rojọ́ ni, ah, ọ̀rọ̀ daddy ti le jù. Ah, ee, ok, inú kí n máa wàásù tó lè fún ọ, inú kí n máa kọnu sí ọkùnrin mo fẹ́ fẹ́ ọ, èwo lọ fẹ́ mẹ́? Inú kí n máa preach fún ọ báyìí ó ṣe nítumọ̀, inú kí n máa sọ fún ọ pé pàdé mi létí òkun. Inú kí n máa preach bí ó ṣe lè fún ẹ, inú kí n máa pè ọ pé sáré rí mi, ìyàwó mi ti jáde, èwo lọ fẹ́ mẹ́? Tàbí bí ń ṣe ránṣẹ́ tó dúró, ó dé dòrúdòrú tí ń ránṣẹ́ pé bigibigi ọ̀yá sáré bá mi lọ sí Èkó. Njọ́ mẹ́ta ló lò lẹ́kọ̀ọ́ tí mo ti mú ìyàwó ẹ̀ sí abẹ́. And then bọ́ bá ṣe ń pè ìyàwó ẹ̀, ẹ̀ máa sọ pé báwo wá níbi ọ̀dádì rán á, àwọn èèyàn mọ̀ nìka o, ìka làwọn èèyàn o, wọn arọ kàn ń sẹ́. So rántí pé Dáfídì náà ṣe rẹ̀, ọ̀rọ̀ ń sẹ́ kú torí ìyàwó, torí kíni. Ọlọ́mọ bá Dáfídì jà pọ̀. Ìlókun ṣe pọ̀ fún ẹ̀yin tẹ́ ń ka sáàmù, sáàmù ẹ múra sí, ẹ mọ̀ kánú omi àtinú yọ̀ àtinú kẹ́ ẹ mọ̀ fi rọrí. Ẹ mọ̀ tí Dáfídì fà, ọmọ fa wàhálà pọ̀. Hallelujah. Bó o ṣe rí mi dáa, bí mo ṣe ń ṣe dáa, bí mo ṣe ń ṣe dáa, tàbí pé ìyàwó ẹ̀ ń bá ọkọ ẹ̀ ń bá mi ṣiṣẹ́, mo wá mú ìyàwó ẹ̀ mọ́ra. Bí mo ṣe mú ìyàwó ẹ̀ mọ́ra yẹn, ó mọ̀ fura pé kí ni ṣẹlẹ̀ láàrin daddy àti mummy ìyàwó mi. Wọ́n tó ò ní lè béèrè bẹ́ẹ̀ bó wọn náà dọ̀ǹdún ní ọ́. Èmi ò ní lè béèrè. Ìyàwó mi sọ pé daddy ni, máa fẹjọ́ ẹ̀sùn daddy láìpẹ́, máa sọ̀rọ̀ ẹ̀ fún daddy. Ẹ̀ ọwọ́ kan tí n bá daddy sọ̀rọ̀ máa ń gbọ́. Nítorí bá kun àti daddy pọ̀ yóò bí léèrè. Ẹ má láṣìírí pẹ̀lú èèyàn. Kí mo ní ẹ má ṣe? Torí ẹ̀ńtẹ́ máa láṣìírí pẹ̀lú yẹn tó rò pé ó lè fi láṣìírí pẹ̀lú, ó lè jẹ́ góńgó mú ẹ̀ ní ọmọ gbé. Ọmọ àtàṣírí ẹ̀. Ọmọ àtú ẹ̀ fó. Mo ti wà ní yàrá rí. Àwọn èèyàn pè mí lóru, ó ti rẹ̀ mí. Wọ́n pè mí lóru, ó ti rẹ̀ mí. Ìyàwó mi pe nọ́mbà mi, pe nọ́mbà mi, pe nọ́mbà mi. Ó dẹ̀ fẹ́ pass message fún mi. Tẹ́ bá nífẹ̀ẹ́ èèyàn, tẹ́ bá ti fẹ́ láfẹ̀ẹ́jù, ẹ máa níṣòro. Ìfẹ́ gbọ́rọ̀ níbi ó mọ. Because kò sẹ́ni tí ò kí ń dára wọn. Ìyàwó mi wá pè pé, hello? Àwọn ọkùnrin wà níbi tó yẹ kó pè o.
Kò pé o. Ọkọ ẹni yẹn wà mí tó yẹ kó pé kò pé. Bọ̀ torí pé ó nífẹ̀ẹ́, torí pé wọ́n máa ń wọlé wa, ó wá ní kó lọ pè mí nínú ilé. Ó dẹ̀ wọnú yàrá mi, mo ti sùn lọ. Káwá àsùn pọ̀ bá ń sọ pé ó dì mọ́ mi o. Mo ń bá ń sọ̀rọ̀ báyìí torí báyìí lẹ́mọ̀ lọ sọ sọkúsọ kiri. Mi ò sọ bẹ́ẹ̀ o. Gbogbo ọjọ́ tán fi bá wa ṣe kò ṣèṣekúṣe ń bí o. Ó dẹ̀ wọ yàrá mi, ó dúró ẹnu ọ̀nà báyìí. Ó ní, "Daddy, daddy." Mo sáré jí báyìí, mo wá rí lẹ́nu ọ̀nà. Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó ní madam náà ní rán mi sí. Mo ní kó máa lọ, máa pe madam. Tẹ́ ẹ̀ bá sínú ẹ̀mí, ẹ lè wọnú dè. Kì í ṣe ń tẹ́ kí madam rán wá bá mi nù. Ọtí ìfẹ́ àti bá a ṣe kún ọ mọ́ra. Ìfẹ́ ò ní jẹ́ orọ́pọ̀ nǹkan. Káwá àsùn pé mo fi ṣàpẹẹrẹ ni o, ká ní kó wá sùn lé mi lórí bẹ́ẹ̀dì. Ẹ́n? Àwọn dẹ̀rẹ̀ wọ́n ti níran páwọn ń lọ, Ọlọ́run ò fi sí wọn lọ́kàn ní o. Àwọn náà fẹ́ tí àyàn ni o. Bàdé bá dàmí lóògùn ló ń fọ́ lẹ́yìn náà fẹ́ ṣe. Bọ̀tọ̀ Ọlọ́run, áńgẹ́lì ń bá mi ṣe pọ̀. Àwọn ogun ọ̀run tó ń bá mi ṣe pọ̀, wọ́n lè pọ̀. Kò sírú tí ó ṣẹlẹ̀. Ohun tí wọ́n paralyze gbogbo iye rẹ̀ yóò parẹ́ tí èyí jáde ni. Yóò ti jáde tán, wọ́n ti ti géètì lẹ́yìn kó tó rántí tó fẹ́ ṣe. And then tàbí ká ní pé ìgbé ayé mi ò dáa. Tẹ̀tẹ̀ jí lójú oorun bẹ́ẹ̀. Tàbí bóyá ìyàwó mi ń fi ẹ̀tọ́ mi dùn mí. Ẹ̀yin ìyàwó kan wà bẹ́ẹ̀ bí. Ẹ múra sí i. Ọkọ yín tó máa já tó jáde. Kò lò lọ àbí? Mo mọ̀. Ìgbà tí òlò lọ náà ni. Ìgbà tó bá lò lọ ni mo ń sọ ọkọ rẹ. Múra sí i. Ká ní pé ìyàwó èèyàn fẹ́ tó èèyàn dùn yàn nírú ẹ̀ ṣẹlẹ̀. Ẹ dìde o. Ṣé rí ẹ̀mí Ọlọ́run tí ń gbénú èèyàn àtẹ̀mí mímọ́? Tí ẹ bá ṣọ́ra fẹsẹ̀, yóò mọ tẹríba fẹsẹ̀ ni. Pàápàá ẹ̀ṣẹ̀ àgbèrè. Ẹ̀ṣẹ̀ àgbèrè. Bọ́ kò yá àwọn èèyàn. And then kò lè ṣẹlẹ̀ mọ́. Kò lè ṣẹlẹ̀ mọ́. Ìfẹ́ ni. Jésù ó nífẹ̀ẹ́. Ó ti dé bí ó ti fẹ́ sọ bí ó ti wá ní. Ìyá rẹ̀ corporate wẹsẹ̀ tó tẹ̀lé. Ìkòkò omi, ìkòkò òkúta omi mẹ́fà ni a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìṣe ìwẹ̀nùmọ́ àwọn Júù. Ìṣe ìwẹ̀nùmọ́ Jésù spiritual tán lò, òun náà lò. Ìyẹn làwọn gospel máa ń sá fún. Máa gbọ́. Ṣèèsì ni ọ́. Kí ni ọmọ ló ń ṣèèsì? Òró àti kí ni? Àtomi. Ọlọ́run wá pè ọ́ sísẹ̀lẹ̀, ó wá di pé wọ́n ń wẹ̀. Kí ni wọ́n fi ń wẹ̀? And then iṣẹ́ spiritual yẹn ni wọ́n ṣe tó fi ráàyè níbùgbé, tó fi ráàyè nílé lórí. Bó ṣe wá fi nílé lórí tán, létà wá sọ pé ìwẹ̀nùmọ́ àwọn Júù ni mi ì lè ṣe. Jésù ṣe ń tán Júù ń ṣe. Because ìkòkò omi yẹn àwọn Júù náà máa ń fi ń ṣèwẹ̀nùmọ́. Ọ̀kọ̀ọ̀kan wá sì máa gbà tó ìwọ̀n ládùúgbò méjì tàbí mẹ́ta. Jésù wí fún wọn pé ẹ pọn omi náà kún ìkòkò wọn nì. Wọ́n sì kún, ó sì kún wọn tí dé etí. Ó sì wí pé ẹ bù jáde nísìnyí kí ẹ sì gbé tọ̀ olórí àsè lọ. Olórí àsè àti Jésù ò jọ lọ́rọ̀. Bọ̀ tó fẹ́ kẹ́nìkan tọ̀ wò, ọ́ tọ̀sẹ̀ ìyanu wò lé ní. Jésù àtẹni tó ń ṣègbéyàwó náà jọ lọ́rọ̀. Àtìyá Jésù àtọmọ ẹ̀yìn Jésù. Òun fẹ́ ṣe ìyanu, Jésù lè ṣe ìyanu láyé ẹ̀. But jẹ́kẹ́tọ̀ tán nú ayé ẹ̀. Kí mo ní kó tán? Ẹ̀tàn pẹ̀lú ìwọ àtọkọ ẹ̀. Ẹni tó yàn lálẹ́ yẹn, bí ìkókọ ẹ̀ ó kú ni ọmọ wa. Bí ìkókọ ẹ̀ ó kú. Ẹ̀yìn ìgbà yẹn, àwọn tẹ́ bá jọ ń ṣe nǹkan, bóyá ẹ mọ̀ ń pè é, wá bá mi ṣe ná, wá bá mi ṣe nǹkan kan nínú compound, máa fi àyè lẹ̀ fún, má máa súnmọ́ jù, máa fààyè lẹ̀ fún. Gbogbo tó bá rí pé ó lè jẹ́ ìdánwò fún, O gbọ́dọ̀ múra kó keep ẹ̀. Ìgbà lọ́wọ́ àlọ́wọ́ níkà tàbí skirt tí ò ju tán lọ. Ọkùnrin dẹ̀ ní wọ́n fẹ́ bọ́ sí ná. Tó bá dì mọ́ igbe tó ké yẹn, igbe ìtìjú náà ní ọ̀jẹ̀. Bóòdẹ̀ kì í ọ̀bọ̀ lásìkò. Ìwọ ló fà á. Ọ ẹ̀sẹ̀ ṣerun tán, irun rẹ̀ lọ lọ sí fún un. Àbí kọ́kọ́ wá nǹkan wé mọ́ rí. Ó mọ̀ bọ́yá àárín òun àtọkọ rẹ̀ ọjọ́ dá. Ó mọ̀. Wàá wọnú wàhálà. Ẹ sáfẹ́sẹ̀, ẹ sáfẹ́tàn, ẹ sá fún àìsòótọ́. Tó bá ti sá fún nǹkan mẹ́ta, wà lówó, wàá jẹ́yàn, ilẹ̀kùn àṣí, ìrànlọ́wọ́ á dìde, ó rọ̀ náà lọ. Ẹni tí ń wẹ̀, ìwọ ọmọ pé ń wẹ̀ o, bí ó ṣe mú ẹ ní wá o. And then ìwọ ọmọ ọba ti sọ́ra rẹ. Ó mọ ìdí tó fi wá gbàdúrà pé kọ́lọ́njọ́ kó gbé ọ borí àwọn tán ń lé ọ kiri, àwọn tán ń wẹ̀, tán ń wá ṣubú ẹ, tán ń wá kó jìyà. Tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, àwọn kan ò ní wá bá wa kán wá di òótọ́, wọ́n á ti sáré lọ ọbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ dádì, èmi ní yín mú sí wọn. Ọ̀rọ̀ dádì, kásá fẹ́nu adákẹ́ ni. Kásá máa wò wọn. Kásá máa èmi ní yín mú sí wọn. Dádì, and then ìwọ náà dẹ̀ dùn bẹ́ẹ̀. Ìwọ náà dùn bẹ́ẹ̀ ẹlẹ́tàn. Ọ̀rọ̀ dádì, kásá fẹ́nu adákẹ́. Ọ̀rọ̀ ìtàn nù wọn. Àní wọn náà ni, ó rántí jọ́ tèmi náà ni. Ó rántí jọ́ yẹn. Mo kàn pèpè ní o, mo pè sákèésí ń tán ṣe tí ò da, nítorí dẹ̀ ni mo ṣe tí ò da, ẹ̀rọ lọ ń pa á mọ́ mi. Òótọ́ ló pè mí lákèésí, but mi ò ní gba nǹkan tí ì ṣe tèmi. Jẹ́ n sọ sí kan fún ọ. Tó bá sick, tó bá fẹ́ lọ gbà wòsàn, tó bá rí pé ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ abẹ, kọ́kọ́ wá rí mi. Jẹ́ ká gbàdúrà papọ̀. Tó bá tún lọ tán, màá tún mọ gbàdúrà fún ẹ. Táàyè ẹ̀ bá yọ, máa support. But fún àpẹẹrẹ báyìí, mi ì mọ nǹkan kan, ò kárí mi along. Ọkàn dèdè wá pè mí. Ó wá ń retí kí n máa pè ọ́, kí n máa béèrè. Ó, iṣẹ́ mi pọ̀, àyè ò sí fún mi. N tó kárí mi along. Wà ní ọjọ́ yẹn bó ṣe ṣẹlẹ̀ nù. Ṣé o mọ̀ pé ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀, ìgbà tèmi ni mo fẹ́ fún ọ lówó, àánú wọn ń ṣe mí. Mo fẹ́ fún 500, wọ́n ti dá lóòdù owó tó sọ fún ọ fún mi. But mo ti ń dàgbà lágbà, sọ pé mo ti ń dàgbà. Mo fẹ́ máa ṣeré bí ọmọ èké mọ́. But ẹ̀yin tẹ́tàn kù nù yín, mo fẹ́ flush ẹ̀ jáde pẹ̀lú agbára ẹ̀jẹ̀ Jésù. N ò ní máa pàdánù yín, ní máa lùsí yín. N ò ní máa kọ́ yín, kọ́ yín, kọ́ yín, kọ́ yín. Kọ́ yẹ pé ń bọ̀ báyẹn kí Ọlọ́run máa jèrè yín, lẹ́lẹ̀ fẹ́ jèrè ara yín. And then yóò download. Daddy, ṣé ẹ mọ̀ pé ẹ ṣọ́ra fẹ́ ni ó ń tó sọ fún mi rèé o. Ẹ ṣọ́ra fẹ́ ni ó ń tó sọ fún mi rèé o. Ẹ ṣọ́ra fẹ́ ni tó sọ fún mi torí ₦500,000. 500,000. Owó kékeré. Sọ pé owó kékeré ni. Owó yẹn lè ju ọ lọ lónìí, ó jù lọ lọ́la. Kí ló tó sunkún ó ju yẹ lọ. Tó bá ti wá download, n tí ń retí ni kí n lọ bí léèrè, mi ì ní béèrè. Orí pé ó ti pẹ́ ní tó máa sọ̀rọ̀ báyìí. Ó máa ti gba yẹn. Mo ti ń gbọ́ ni. Tí n bá sáré béèrè, ń lù sí wọn náà. Tí n bá lù sí ẹ, kí lè tí mo fẹ́ gbà jẹ́ bẹ́ẹ̀. Èmi wà pẹ́ ìlẹ́jọ́ sọ̀rọ̀ ẹ̀pẹ́ títì. Tálíkà àti tálíkà ọ̀rẹ́ wọn ìpẹ́. Àwọn olówó àtolówó lọ̀rẹ́ wọn máa ń pẹ́. Ọmọ olófo àtọmọ ológo ọ̀rẹ́ wọn ìpẹ́. Ológo àtológo lọ̀rẹ́ wọn máa ń pẹ́. Ah, ìyàwó mọ́ mi máa sọ̀rọ̀ sí àwọn. Àríkọ́ọ̀dù rẹ̀ lẹ̀. Àríkọ́ọ̀dù rẹ̀ lẹ̀. Wọ́n náà wà ní ẹ play rẹ̀. Ọ yóò béèrè di. Ìyàwó mi ò mọ̀ ń dá sí nǹkan. Ó máa ń pẹ́ kó tó dá sọ̀rọ̀ church. Tó bá dẹ̀ fẹ́ dá sí, yóò ti róróró kì í sì. Bọ̀tẹ̀ kan tó bá dá sí, wàá mọ̀ kó má dààmú wà mẹ́. Wàá mọ̀. Bọ́ kò ní dé ìdá sí, a máa wù, a máa wù. Ajèrè ọkàn lèmi.
Ìyàwó mi, ó mọ̀ pé mo jájèrè ọkàn. Ó mọ̀ pé mi ì fẹ́ kí iyọ̀ jẹyàn. But ìyàwó mi ti mọ̀ pé wọ́n fẹ́ tàn mí ni. Ẹ ti rí báwọn. And then ajèrè ọkàn fẹ́ wá bí ó ṣe please èèyàn tó fi ráàyè rí ọkàn ẹ̀ jèrè. Ẹ mọ̀ wo, but ìyàwó mi ó ti mọ̀ pé ah, àṣedànù mi dáàdì fẹ́ ṣe yìí. Now tí mo wá ń sọ̀rọ̀ nílé pé, "Madam, káwọn nǹkan ṣe lórí àwọn èèyàn yìí." Ayé dáàdì no, ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má ṣe. Màá ní kí ló dé? Ká tún rò ó. And then tí n bá ṣe, wọn aládùá Psalm 23 ló gbà lé lórí. Ẹ ti rí báwọn. Wọn á ní máa dórí òkè táwọn ké pọlọ́ léwo oníṣẹ́ lẹ́gọ̀sù lórí ṣe ní pọ̀ owó jáde, owó ọ̀ǹda. Mo fẹ́ kẹ́ ẹ mọ́ ọ̀pọ̀ owó fún èmi báyìí ni, èmi ọ̀pọ̀ owó fún yín mọ́. And then torí ohun ó ti rí bí ó ń lọ, èmi ò mọ bí ó ń lọ, ṣùgbọ́n èmi fẹ́ ọkàn mọ́ sáà wá, ọkàn mọ́ sáà wá. And then tí mo bá sọ pé ẹ lágbára Ọlọ́run Monday, ah, mo mọ̀ láàánú èèyàn o, mi ò fẹ́ kí yọ̀ jẹ́, mi ò fẹ́. Monday mo máa fún yín lówó. Tí wọ́n bá ti gbọ́ Monday, Saturday, wọ́n á wá wá ń jọ Sunday, ijó yìí ó wà pọ̀. Ah, wàhálà dé, ijó yìí ó wà pọ̀, wà wá fọ́ lẹ́rán báyìí, ìyàwó ọmọ bùjọ́ kọ́ àwọn àfọlẹ́rán báyìí pé ọ̀lọ́ bọ́ só tún rí, èmi ò tún rí o. Tó bá di Monday ni Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé, "Reuben, gbọ́n tíyàwó rẹ̀ ń sọ." Màá tún rò bọ́ Yéṣu ni, torí ìyàwó mi mọ̀gbà mọ́ràn yàn lọ́wọ́ o, kì í mọ́ o. Gbogbo tí mo ṣe fún yàn láyé kò mọ̀, ń ti ṣe tán tó sọnù lé. Màá tún gbìyànjú, màá tún pè pé no, ah, ìyá àgbọ̀rọ̀ jẹ́ wọ́n. Ókè, kí lẹ fẹ́ ṣe? Ah, dáàdì, ẹ kọ́ ṣọ́ọ̀bù fún mi. Ṣọ́ọ̀bù wo mo kọ́ fún ìyàwó mi? Ṣé inú ilé mi orí ṣọ́ọ̀bù mẹ́? Kí lẹ fẹ́ tà? Àpò ráìsì. Ó wù mí kí n lọ ra ṣọ́ọ̀bù pa ní Bódìjà, káwọn tiẹ̀ mọ fún ọmọ aláìní lówó yẹn, èrè tíyàwó bá rí mbẹ̀ ká mọ fún àwọn tó kù díẹ̀ káàtó. Ó wù mí, bọ́ tí n bá ṣe ebi ọ̀pọ̀ àwọn tí mo kó ti ra, àwọn tó ń jẹ́nu iṣẹ́ ìpọ̀ ìjọ ìfẹ́ ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ. And then wọ́n sọ, màá tún màá ní n bá délé, màá ní mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Tí n bá tún délé sọ pé, ah, wọ́n lọ, kí la fẹ́ ṣe bẹ́ẹ̀? Wọ́n lọ mọ̀mọ́ jẹ́ ń jẹ̀bi lórí àwọn èèyàn ẹ̀ o. Asán ti jẹ̀bi lórí tèmi gan. Ẹ̀yin obìnrin, ẹ mọ̀ tí ọkọ yín o. Tí mọ́tò bá ń wù ẹ́ ní mọ́tò, ẹsẹ̀ la fi rìn bá bẹ̀rẹ̀. Ṣé mi tí mo jẹ gbèsè nílò mọ́tò? Mo jẹ gbèsè wọnú pè ní òṣì la fi bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ rẹ kọ́ ló máa dìtámì ayé ẹ̀, ó sì máa jẹ́ èèyàn díẹ̀díẹ̀ ni. Ṣé bí mo sọ fún nígbà mò ń fi ìlé bí mo yáwó ni tí mo fi ìlé bí owó eléèlé mo fi ń fi ìlé church tẹ̀ jókòó sí i. 40,000 mo ń san lórí 200,000 every month. But mi ì lè yáwó mọ́, mi ì dẹ̀ ní yáàyàn, ń máa bún yàn ni. Ìwọ sọ tiẹ̀. Sọ pé ò ní yáwó mọ́, mi ì dẹ̀ ní yáàyàn mọ́ bún yàn ni. Ẹ dìde, ẹja gbàdúrà. Sọ pé gbogbo ẹ̀tàn tí ń gbénú ọkàn mi, Olúwa lè jáde. Kí ni kọ́lọ́hún ó ṣe? Sọ pé kọ́lọ́hún ó lè jáde. Gbogbo ẹ̀tàn tí ayé fi sínú mi tí ń gbénú ọkàn mi, lé wọn jáde. Àwọn ẹ̀tàn, ọ̀rọ̀ ẹ̀tàn, ìwọ̀ ẹ̀tàn, Olúwa ẹ tì jáde kí n lè gbaṣẹ́ ìyanu. Àdúrà. Máa gbàdúrà, lánú kò gbàdúrà kí n lè gbaṣẹ́ ìyanu. Ẹ̀tàn jáde nù mí. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, pa ẹ̀tàn nù mí rẹ̀, àìsàn tọ́nù mi, ìwà gàbàǹgebè parẹ́. Ẹ lánàá, ẹ gbàdúrà.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà. Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà. Mú mọ́lẹ̀ rẹ lọ́kọ̀ mọ́ gbàdúrà. Mú kándù rẹ lọ́kọ̀ mọ́ gbàdúrà. Olúwa, lé jáde. Lórúkọ Jésù Olúwa wa. Sọ pé iṣẹ́ ìyanu tí Jésù ṣe ń bọ̀ wà láyé àti n tó ṣe lẹ́yìn tó kúrò nú ayé, ẹ wá ṣe láyé mi. Ọjọ́ ìlànà gbàdúrà ìyẹn ju kọ́ ọmọ bú oṣù àtàjẹ́ lọ. Ẹ wá ṣe láyé mi. Iṣẹ́ ìyanu tẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó kò láyé àti ilé tẹ́ ẹ ṣe ń gbẹ kò láyé, ẹ wá ṣiṣẹ́ ìyanu láyé mi. Àdúrà kò ní jójó tì ọ́, kò ní jẹ́ ó kábàámọ̀. Ẹ gbàdúrà. Olúwa, ṣiṣẹ́ ìyanu láyé mi. Ǹgbẹ́ tó ti tánú ayé ẹ ṣe àlókù. Lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run, àmọ́ ṣe ju bá ṣe ń ṣe ìlọ. Ìwọ ló ní ọ̀run àti ayé. Gbogbo àwọn tí ẹ̀tàn ń bẹnu wọn bí àtàìsòtọ́, ẹ lé jáde lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń fi ẹ̀tàn gbáyé, tó ń fi ẹ̀tàn ṣe kóhun, bàbá, ẹ lé jáde lórúkọ Jésù. Ẹnìkan wá bá mi, ó ń dádì, irú èèyàn bá mọ jẹ́, iṣẹ́ bá mọ dẹ̀ ń ṣe, mo ti mọ̀ tipẹ́ ẹ̀, kò ní ìtumọ̀ sí mi ní ẹ̀jẹ̀ ń béèrè. Gbogbo ẹ̀mí ẹ̀tàn àti iṣẹ́ ẹ̀tànú ayé àwọn èèyàn tí ò jẹ́ kán ráàyè rí ìyanu, wọ́n fẹ́ máa fún wọn bú mi. Olúwa, ẹ lé ẹ̀tàn jáde nínú ayé wọn lórúkọ Jésù. Gbogbo àwọn tí ẹ̀tàn ti gbé lọ, Ọlọ́run, ẹ lọ bá wọn pàdé bí wọ́n bá wà, ẹ lọ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣe bẹ́ẹ̀. Ìtura òdì báyìí, àrọ́dẹ̀ yìí, lórúkọ Jésù Olúwa wa.